Historians all agree that Oduduwa sent his son Oranmiyan at the request of elders of Benin to return with them as ruler of their realm. Oranmiyan's stay in Benin may have been short, but before he left, a child was born to him who was later crowned Oba, and as is known today as Eweka the First. Oranmiyan's time in Benin, however short-lived, he was an Oba, and so he was the first Oba after the Ogiso dynasty came to an end. He established Obaship in Benin. By implication, therefore, the listing of past Obas should therefore begin from Oranmiyan, as it is listed in Egharevba's book, Short History of Benin, actually making my revered father 39th Oba that reigned in Benin, if the listing is counted from and should be counted from Oranmiyan. I therefore stand before you today as the 40th Oba of Benin. A direct descendant of Oranmiyan, the son of Oduduwa.
Ẹ̀gbọ́n aládé fàládé nínú orin, ẹ̀gbọ́n olóyè fòye lásọ, wàhálà lẹ̀ ń kóra yín sí. Ṣé tó wà lọ́dọ̀ mi, ìkẹ́ni ní ògbóòrú mẹ́rẹ̀ẹ̀rin ni o. Ìdílé mẹ́rin ní jẹ Ọ̀ọ̀ni. Ẹni tó bá fẹ́ mọ̀ ní tó ń kálukú wí kó mú ₦1,000 péré. Ìtí ìdílé Ọba Síjúadé Olúbùṣe Ẹ̀rí Ogun òtúmọ̀lẹ̀ túmọ̀ ẹni òkúmọ̀láta kúmọ̀ lóṣù. Ìdílé rẹ̀ wọ́n kàkọ́lẹ̀ pé iye báyìí ni Ọ̀ọ̀ni tí wọ́n ti jẹ́ ńlé ìdílé àwọn. Òǹkàlùkù kọ tiẹ̀ tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Kò wá síbi tí ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n gbé sọ pé Ọ̀rànyàn jẹ́ Ọ̀ọ̀ni. Mo wó kà nílẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní calculus tẹ́ ẹ̀ bá máa kà, nítorí pé ọmọ Olúnlọ́yọ̀ọ́ tó gbọ́dọ̀ Yorùbá mọ́nàmọ́ná ní wá ń sọ Gẹ̀ẹ́sì báwọn ó ń sọ jù wọ́n lọ. Age of, nígbà tó ti di ọmọ ogún, ọmọ 21, ọdún 21 ló ti gba gold medal. Òun ni èèyàn dúdú kìíní tó kọ́kọ́ bọ Queen Victoria lọ́wọ́ ní London. Ó gba oyè lórí engineering, ó gba oyè lórí ìṣirò tí wọ́n ń pè mathematics, nítorí pé ó gbọ́ Yorùbá, ó sì lè ka owó wa àti òǹkà wa lédè Yorùbá. Àwa Yorùbá ńlá kọ́kọ́ di lọ́ọ̀yà nílẹ̀ wo Nàìjíríà yìí, Òrìṣà Saparada Williams tọ́jọ́ mẹ́ẹ̀gbá. Àwa la kọ́kọ́ ń lu, ó ń rule district kan nínú district 20 tí wọ́n dálẹ̀. Aláàfin wá jẹ́ bàbá fún gbogbo 20 district. Ó wá wà láti 1914 to 1959. 1938 wọ́n wá fún ọba salary. Aláàfin gba £4,200 per annum. Ẹni tó tẹ̀lé Ọjàláké, £2,500. Olúbàdàn, £2,500. Àwùjalẹ̀, 1,700. Ọba of Benin, 1,650. Ọọ̀ni of Ifẹ̀, 1,400. Ìwé tí mo fi ìwé ìjọba àpapọ̀ ni o. Ẹ̀lú abẹ́mi wọn jẹ́ ìjọba ní federal ni.
Èyí táwa ń ṣe lọ́yọ̀ọ́ o, akọni wa tí wọ́n ṣe nǹkan mèremère fún wa, a fẹ́ gbàgbé wọn. Gbogbo tí wọ́n ti ṣe, ẹ rí àpẹẹrẹ rẹ̀ lẹ́nìí láti ọ̀sẹ̀ kan tá a ti ń ṣe ìṣenilọ́jọ̀, ìpọ́nilé, ìwà ọmọlúàbí, ìwọṣọ wa, èdè wa kó má bàa mẹ́hẹ ní gbogbo tá à ń ṣe yìí. Tí ẹ bá ní kọ́ máa rò alẹ́, tí ẹ bá gbọ́ Yorùbá dáadáa tó dán mọ́ránmọ́rán, ìjìnlẹ̀ èdè, àṣàyàn ọ̀rọ̀, tí ó bá mọ Yorùbá sọ tó sì mọ̀wé fi gbé lẹ́sẹ̀, tó bá pédè míì yóò sọ èdè tó gbọ́ yẹn dáadáa bí àwọn elédè. Ṣùgbọ́n tí ò bá gbédè rẹ̀ dáadáa, tó bá ń ṣèdè Yorùbá tó má múlùmálà, ẹ mo gẹ̀ẹ́tì ẹ ìsí mo fẹ́ ìwé tí mo mú wá rà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jọba ńlẹ̀ Ọ̀yọ́ State, ńlẹ̀ Yorùbá, ó wà ń bí o, ìwé ìjọba ni ó wà ń bí báyìí. Torí náà tá a bá dá wọn lóhùn, àfẹ́ bọ́ ọ̀bọ̀jẹ̀kọ́ ni. Ntọ́fà ní ọdún 2005, Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, ó pe èmi, Àwùjalẹ̀, Aláké Oyèbádé Lípẹ̀dé àtọ̀ ní ọ̀fífẹ́ pé gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí tó ń jẹ́ Yorùbá, àbùkù ló jẹ́ fóun kí àwa lọ́balọ́ba tá a jẹ́ ògbóǹtagì ká máa búra wa nínú ìwé ìròyìn. Òun ò fẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà aṣọ wa, ìṣẹ̀dálẹ̀ wa ó gbòòrò sí i. Àwọn èèyàn wá láti Island of Trinidad and Tobago, wọ́n lọ́yọ̀ọ́ làwọn ìlù tí wọ́n ń lù ńgbà tó hàn lù ìlù dùdú rù mọ́, wọ́n gbé lù wọn wá bí ẹ wà ń bí ńgbà tá à ń ṣe Ṣàngó, wọ́n lù fún wa, wọ́n sì gbé ìlú náà fún wa, ó wà láàfin. Àwọn wá láti Ecuador, wọ́n wá láti Mexico, wọ́n wá láti ilẹ̀ Portuguese. Ṣé gbogbo wọn náà wá ní dèdèrè èèyàn tí wọ́n sọ pé ibi ìran àwọn ti ṣẹ̀? Ká má tiẹ̀ sọ pé Republic of Benin tí gbogbo lọ́balọ́ba ń wá bí. Torí náà èyí tí mo sọ yìí kìí ṣe pé tí wọ́n bá fẹ́ jàméyàn ẹni tó jẹ́ Ọ̀ọ̀ni, gbogbo wọn ní ti fìwé wọn lẹ̀, ìdílé bẹ̀rẹ̀ rin Ọ̀yọ́ ni. Àwa la kọ́kọ́ ṣe dentist, gbogbo nǹkan bẹ́ẹ̀, nítorí pé ọ̀làjú ti dọ́dọ̀ wa ti pẹ́. Ọ̀làjú ẹ̀ la fẹ́ kó parun. Àdúpẹ́ lọ́dọ̀ gómìnà wa tìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ètò yìí ò bá ti ṣeé ṣe. Owó ní tóun ọ̀bá sílé ẹ̀ má dámọ̀ràn lẹ́yìn òun, gbogbo wọn, gbogbo àtàrẹ náà, Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín o. Ẹ bá ní kí gómìnà pa àdúpẹ́ o. Gbogbo àwọn amòfin wa, olórí àwọn adarí aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, láti London ló ti sáré wá, kò gbádùn tẹ́lẹ̀, ó láti sáré dé lóru àná ni ó sọ pé òun wà ń bí. Adúpẹ́ lọ́rọ̀ rẹ̀. Sẹ́nẹ́tọ̀ Adéṣeun kò ní rẹ̀ o, adúpẹ́. Àwọn ọmọ wa, àwọn tó jẹ́ alága ìjọba ìbílẹ̀, adúpẹ́ lọ́dọ̀ yín.